Níbi tí ìrọ́kẹ̀kẹ̀ ọdún Ọ̀ṣun Òṣogbo ti lọ́wọ́. Èyí ni àìsùn ọdún Ọ̀ṣun Òṣogbo, níbi tí àwọn èèyàn káàkiri ilẹ̀ Yorùbá tí wọ́n ti ń péjọ láti wá ṣe ayẹyẹ náà. Inú rẹ̀ ti pẹ́ kún fún àwọn èèyàn báyìí tí àwọn èèyàn ń rọ́ kẹ̀tíkẹ̀tí ní ààfin Àtáọ̀jà ti ìlú Òṣogbo, níbi tí àìsùn ọdún náà ń lọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́jà náà kò gbẹ́yìn, àwọn náà ń wò lọ́tùn lósì tí wọ́n pàtẹ àwọn ọjà wọn fún àwọn oníṣẹ̀ṣe àtàwọn ọlọ́dún káàkiri. Òun náà ni àwọn onílù náà ò gbẹ́yìn níbí. Àwọn tí náà ni wọ́n ṣe àjọyọ̀ ọdún Òṣogbo. Ní gan ni wọ́n ń pè ní àìsùn ọdún náà. Ẹ jẹ́ ká sáré wọ àgbàlá ààfin ọba Àtáọ̀jà ṣe rí àwọn tí ń lọ lọ́wọ́ ní sáà yìí. Ọlá tí ṣe ọjọ́ Friday náà ni Arúgbá yóò wọdò, yóò gbé bá wá lọ sí ọ̀dọ̀ ibi tí ogunlọ́gọ̀ àwọn èèyàn wọ́n yóò sì ti rọ tẹ̀lé òun náà, ibi tí ìwúre àti àdúrà yóò ti lọ ní pẹrẹu. Ilé Ọ̀ṣun òun náà ni ẹ̀ ń wò yìí, ilé Ọ̀ṣun ẹ̀ ń wò yìí, ilé Ọ̀ṣun náà ni ẹ̀ ń wò yìí. Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́jà náà ni ẹ̀ ń wò yìí káàkiri tí kálukú máa sọ̀rọ̀ ajé wọn. Bẹ́ẹ̀ ni àwọn bàbá àdúgbò yìí sí, bẹ́ẹ̀ ni àwọn ilé Ọ̀ṣun tí àwọn
Báwo ni iṣẹ́? Mo ti bèrè yín lọ́wọ́ rẹ̀.
Yes ma.
Ẹ ti wá ẹ̀mí o.
Àmín ma. Àmín ma. Yes ma.
Orúkọ mi ni Ọ̀ṣunfúnkẹ́ Adébọ́lá.
Ọ̀ṣun Òṣogbo tọdún yìí, kí ni àfojúsùn yín? Kí ni ìrètí? Bó ló ṣe ń lọ sí?
Ìrètí mi nínú Ọ̀ṣun Òṣogbo tọdún yìí ni pé ayọ̀ pọ̀ ń bẹ fún olúkúlùkù wa. Kò sẹ́ni tó máa wá bí nínú tọdún yìí tí ò ní ríre mú wọlé tàbí tí ò ní ríre gbà. Yálà onítọ̀hún wá wòran ni tàbí ó wá lẹ́kùnrẹ́rẹ́ pé wá bọ Ọ̀ṣun ni. Tó bá ti fi ìgbàgbọ́ àti ọkàn kíkún tó fi béèrè ohun tó bá wá, yóò rí gbà ó. Kò ní wá lófo nínú ọdún yìí.
Fún àwọn tí wọ́n ń bọ̀ lójú ọ̀nà, ẹ wúre fún wọn káwọn náà ẹ̀ ti débì, àwa náà ti dé, àwọn tó ń bọ̀ ńkọ́, kí ni ìwúre fún wọn?
Gbogbo àwọn tó ń bọ̀ fún ọdún Ọ̀ṣun Òṣogbo ọdún yìí, àlejò ni wọ́n á rìn o.
Àṣẹ o.
Ògún ò ní fẹ́ jẹ́ wọn wẹ̀ lójú ọ̀nà.
Ẹ jọ̀ọ́.
Látàrí Ọ̀ṣun wọn kò ní fẹ́ jẹ́ wọn wẹ̀ o.
Mi ìfẹ́ káwọn èèyàn wá
Àṣẹ o, àṣẹ o.
Wọ́n á débi láyọ̀, wọ́n á tún wá débi báre, wọ́n tún wá gbáre. Àdélébáre, àrìnàkore ló máa jẹ́ fún gbogbo wa o.
Màmá, a rí i pé èní ni àìsùn ọdún Ọ̀ṣun Òṣogbo tí arúgbá máa wọdò lọ́la.
Ẹni tí bá ń pè.
Kí ni pàtàkì èní?
Pàtàkì èní yìí, òun ni pé kí gbogbo wa kí a ṣe ayẹyẹ wípé
Ní lọ́ọ́lọ́ọ́ yìí, èyí tí ẹ jẹ́ oníṣẹ̀ṣe, ẹlẹ́sìn ìbílẹ̀, ohùn yín náà ti ń jákè dáadáa. Ẹ̀yin náà sọ̀rọ̀ lórí social media, àwọn tó ti lọ gan ti ń ṣẹ́ níbọ̀ wálé. Eléyìí, kí lẹ fẹ́ sọ ń pa ẹ̀ mà?
Tí wọ́n sì ni wọ́n ti ń wá láti wá bọ omi, láti wá sọ ohun tí wọ́n fẹ́. Aládùúrà ń wá, onímùsùlùmí wá síbí báyìí. Kò ń ṣe ẹlẹ́sìn mẹ́sìn, oríṣiríṣi ni wọ́n wá síbí tí wọ́n dẹ̀ ń wá rere ní ṣùgbọ́n tọdún ọdún ayọ̀ ńlá ni. Gbogbo ẹni tó lọ́mọ, wọn á rọ́mọ mú wọlé. Gbogbo ẹni tó wọn á rówó.
Ẹ jọ̀ọ́, ẹ má wá
Ẹni tó kù díẹ̀
Ẹ jókòó, ẹ má jókòó, máa forúkọ ìbò tí forúkọ báyìí.
Ṣe láyé yóò máa tó lọ́wọ́.
Ẹ jókòó. Ẹni tí ò bá dẹ̀ lè jókòó kó máa lọ, eléyìí tó bá dé bá.
Ẹ ṣé ma. Ọ̀ṣun Òṣogbo at the palace of Ataoja, and we are happy to see you.
Thank you.
Can you tell us what's happening here today?
Aṣọdún Ọ̀ṣun Òṣogbo.
A rí i pé.